Ọ̀yọ́.
No, ẹ lè gba bí wọlé, this is not an entrance.
Koiki Media.
No.
Koiki Media. Sorry.
A máa screen yẹn later. Ẹ ní sùúrù, a máa screen yẹn later. Ní sùúrù, a máa screen ẹ̀yin media rẹ̀ tẹ́ máa wọlé. Ẹ wọlé ibi bá ìkọ́ni entrance. A máa screen ẹ̀yin media tẹ́ máa wọlé.
Wọ́n ní kẹ́ máa ti
Iwájú lọ.
Media.
Sá.
Ẹ̀gbọ́n ẹgbẹ́ Ṣẹ́gun.
Ẹ jọ̀ọ́ máa sílẹ̀
Where you go now? Where you go before?
Punch.
Koiki Media.
Punch. Guardian.
Vanguard, Vanguard.
Ẹ jẹ́ kábíyèsí jáde sí ibẹ̀.
Okay. Ẹni sùn. Bọ̀ ṣé ó ti wà ní ó ti wà ní. Ẹ clear nation.
Koiki Media will bring the work closer to your doorstep. A ti wà ní pálásì bàbá wa Olúbàdàn. Bàbá ti wà nínú yàrá pẹ̀lú wọn. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé nísìn sí ọ̀dọ̀ bàbá.
Ẹ̀yin media wọ̀ fún sure.
Ó yá, ìdáhùn.
Ẹ má jẹ́ ká rìn jìnnà.
Koiki Media will bring the work closer to your doorstep.
Abẹ́kọ̀ agbọ́dọ̀
A wà ní ààfin bàbá wa Olúbàdàn. Kábíyèsí. Ọba Rasheed Adélájà Ládọjà of ilé bàbá la wà ń sìn. Koiki Media will bring the work closer to your doorstep. Tó sọ táwa ni wọ́n ti wọlé. Ohun tí wọ́n ń sọ fún wa báyìí ni pé tí ò tí jẹ́ ká ti wọlé. This my own.
Tí mo mean by kìnìún nù.
Koiki Media will bring the work closer to doorstep. Bàbá ò tí ì sí lórí síìtì mi ò tí jẹ́ kán jẹ́ kí a wọlé. Ẹ bá wa share, ẹ bá wa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa wọlé sí ọ̀dọ̀ ibi tí kábíyèsí wa wà àti bàbá wa olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ bá wa share, ẹ bá wa share. Bàbá ti wà nínú ilé pẹ̀lú kábíyèsí ní kò pẹ́ kò pẹ́, ẹ máa rí wa pẹ̀lú wọn.
Kí ló wá ṣe?
No, a máa wọlé, wọ́n ní bàbá ò sí lórí síìtì.
Ó yẹ ẹ máa fẹ́ ṣe.
Bá mi sọ owó ta fún mi.
Ẹ bí èrò kankan o.
Nígbà tí ẹ jí tẹ́ ẹnìkan lẹ́yìn ilé ọ̀rẹ́.
Ẹ bí èrò ẹ̀yin gan lẹ fún wọn ní information. Pé kí n máa jáde.
Ilé bàbá ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, ilé wọn ni a wà ẹ́ níbi tí àti wá dé bàbá lálejò. Koiki Media will bring the world closer to your doorstep.
Èmi gbàdúrà ni mo sọ fọ́lọ́run torí ẹ̀ náà fi gbọ́ lówó. Èmi ò lójo. Torí pé èyí ni pé gbogbo Christian gbogbo ìwọ mo ti season mo ti.
Wọ́n sàbẹ̀lẹ̀ tí sọ̀rọ̀ dùn tí ìdílé rẹ̀ olóòsùn bí lójú. Ọ̀rẹ́ ti yọ yẹn. Àgbo pọ̀ yọ yẹn ni tó wẹ̀ lẹ́yìn sóòkù.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣáà bá wa ṣe sùúrù, ẹ bá wa ṣe sùúrù. Ní kò pẹ́ kò pẹ́, ẹ máa tó rójú bàbá àti kábíyèsí.
Ọmọ ẹgbẹ́ nǹkan ti ná lórí ó ti jẹ́ jẹ́ tí mo jẹ́
Ẹ bá jẹ́ lọ́kùnrin, owó yìí sì máa wà.
Ní ìnídìí owó wọn àdúgbò Ọ̀yọ́ State ní ìnídìí ẹ̀.
Ọkàn sáré.
Ẹgbọ́n yìí wọ̀ ní owó láàárọ̀ ní owó ìdí. Bàbá bàbá ẹ̀dá, bàbá ẹ̀dá, bàbá ẹ̀dá.
Ilé bàbá ni a wà, bàbá wa Olúbàdàn, Ọba Adélàjà Rasheed Ládọjà, ilé bàbá la wà ń sìn. Ẹ bá wa gbọ́ lé ṣẹ́ bọ̀ kẹ́dẹ̀ bá wa ṣe sùúrù sórí ilẹ̀. Wọ́n ti pè wá wọlé bẹ́ẹ̀ yẹn, so ẹ máa share, ẹ máa bá wa máa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ilé bàbá láti ń wọ̀ lọ yìí. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ wọ́n tẹ̀ fi tẹ̀ ní fi tọmọ sí. Ẹ bá wa share, ẹ bá wa share.
Dọ̀tún jọ, you be my backup o, abeg. You get.
Bring the work closer to your doorstep.
Orí ọpẹ́ ló, orí ọpẹ́ la wà.
Ẹkún ọpẹ́ ló ń sun.
Ẹkún ọpẹ́ ni o.
Olóyè ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bàbá ni ẹ ti ń wò lórí tí wọ́n ń fọwọ́ ra bàtà kábíyèsí. Bàbá lẹ̀ ń wò yẹn pẹ̀lú bàbá wọn. Koiki Media will bring the work closer to your doorstep.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tí mo mọ bàbá mi Olúbàdàn, ìmọ̀ yìí pé oore tí oore kú tí ó rè àti ìdààmú tí ó yẹ lórí mi ni mo fi mọ kábíyèsí yọ ẹ̀. Bàbá mi lórí kan lọ pè wá bá àwọn dókítà. Àṣé Ọlọ́run fẹ́ pa mímọ́ fún wọn lóní kí n forí balẹ̀ sí wọn lábẹ́, kí n wà pẹ̀lú wọn, torí Ọlọ́run ti wo ọjọ́ wájú, ó ti wo ọjọ́ ọ̀la mi, ó ti wo ọ̀rẹ́ tí màá dá agbára yóò dé ká.
Ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀, ẹkún ayọ̀ ni, ẹkún ayọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fi bàbá ńlẹ̀, ẹkún ayọ̀ ni.
Ọlọ́run rí pé bàbá mi wọ́n máa
Koiki Media will bring the work closer to your doorstep.
Ẹ̀mí yóò gùn kábíyèsí, ẹ mọ sàárẹ̀ ọmọ. Ọlọ́run lè dá ọmọ yín láàmú, torí pé Ọlọ́run bá tó ní kí ẹ pè mí jọ́dọ̀ ẹ rán ni sí mi àti gómìnà, ara mi ń tọ̀ ní àwọn ní gómìnà ní kí n wá. Ẹ mo sáré jàlámì àdáni mi wọ̀n jẹ́ mi wọ́n ní jókòó síbẹ̀ yẹn. Mo dẹ̀ wọ́n ní tí wọ́n ah lórí pé tọ́ gidi ní mọ̀kọ́ mọ́ dáadáa báyìí, jókòó síbẹ̀ yẹn. Ọ̀yà mo tẹ̀lé mi, mo ní yẹ sà ah tí n bá tẹ̀lé irú ta ni mo fẹ́ tẹ̀lé. Àsọlọ́run ti pa ọ pa ẹ̀mí mi tó fẹ́ sèfù ọjọ́ ọ̀la mi lẹ̀ ni. Àwọn tí wọ́n ń rò pé bàbá yìí o, àwọn ọ̀wà òkè tó wọ́n parẹ́ máa yẹ láàánú. Mo sọ̀rọ̀ kí n gbà táwọn afáǹbá mi sàdó àánú lébílẹ̀. Mo ní bàbá mi Ládọjà kò ní sàdé nǹkan mọ̀ ṣe láyé. Níjọ́ tí mo dé tí mo jókòó lẹ́sẹ̀ wọn bí ìgbà tí wọ́n fi owó náà ní sẹ́sì mi nínú prison, wọn ẹni tó ń rẹ́ wá àbá oníkàbẹ̀sì kò ń sọ fún mi, oní bàbá mi kò ń sọ fún mi pé àwọn pa mímọ́ síbi, torí pé táwọn bá ní kó gbé mi wá Nàìjíríà, ẹni tí ń bẹ́ mẹ́wàá náà yóò ṣe fún ní sèmi ni o, kí n fọkàn mi balẹ̀, kí n sábà gbàdúrà owó rẹ̀ kí n máa jẹun. Àwọn rẹ̀ ti bá wọn sọ̀rọ̀ mbẹ̀ pé kí wọ́n mú mi kúrò níbi inú ìnira, torí bí tó kọ́kọ́ fi mí sílẹ̀ àwọn oṣù 2 mọ́ mi ò lágbára gan nínú prison tẹ̀lé, ó ní agbára gan. Bàbá mi àbáṣe wa sọ fún pé nǹkan máa wọlé kí kábíyèsí láwọn ti parí sẹ́yìn, ó máa mú mi jáde láìpẹ́ síbi tó dáa. Níta ní president kan lọ mú mi wá, ó fi mí sínú ibi kan tó ń ta ẹsẹ̀ síbẹ̀ kí mo fi wà ń bẹ̀ pé gbogbo àwọn àgbàlagbà Yorùbá tí mi ò mọ̀ wọ́n ti lọ́wọ́ lé mi níbi kí n fọkàn balẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, táwọn bá rí mi sí mi, ẹ̀mí mi ohun tó máa gbé sí mi lọ́rùn agbára mi nìkan pé kí n fà farabalẹ̀. Àwọn bàbá mi ti dá sí. So ẹ wá wojọ́ tí mo mọ̀ wọ́n yẹn, bàbá ti kú sí, ìyá ti kú, mi ò lẹ́nu kankan, mo ti dọ̀bálẹ̀ káàkiri. Tí n bá dájú kó ń gba mi, àmọ́ ronú gbogbo property mi ti bàjẹ́, wọn kan náà ti gbà gbogbo mo fẹ́ rọ́ọ̀lù nígbà bàbá mo wá sunkún wá bá dáàdì mi. Bàbá mi ní fọkàn mi balẹ̀, táwọn yẹn jọ̀rọ̀ mi tí mo yẹn tí ń rìn tí ń yẹn kí n ṣe bó ṣe wù mí. Bàbá mi kí yóò kú ẹ sọ fún mi, Ẹkùn lẹ́nu gbogbo ẹnikẹ́ni tó bá lọ́pọ̀ Nàìjíríà fẹ́ gbígbà lẹ́ ọ̀pá rẹ̀.
Àmín àṣẹ.
Ọlọ́run wọlá wo torí gbogbo family mi ń sìn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dùn gan. Wọ́n ti sagbára agbára gbogbo Amẹ́ríkà, London, everywhere, all over the world, paper ẹ gbogbo nǹkan pé bàbá Ládọjà, ah, wọ́n ní bàbá rẹ̀ ní ilẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Kódà àwọn èdè lọ́hùn tó sọ pé àwọn tàwọn òdìdé ọdẹ mọ́fì yẹn sọ ọmọ yẹn, ọmọ bàbá ẹ̀ gẹ́gẹ́ lẹ́ni tọ́lọ̀ gbálẹ̀ bàbá ẹ̀ gẹ́gẹ́. Bàbá mi ní fọkàn rẹ balẹ̀, níjọ́ tí n bá ti rí president ní ìyẹn ọ̀rọ̀ ẹ̀ fúnra wọn pè mí ní 3 abẹ 10 after 3 lọ́jọ́ Friday, Sunday. Mo ní kẹ́rù kọ́lẹ́sà ara mi gbọ̀n, mo lọ wà mo lẹ́yìn odi náà ni kẹ́rù ẹ̀ mọ́ balẹ̀, mo ti bá president, mo ti yẹjú ọ̀rọ̀ ẹ̀. Ọmọ ìwà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní sọ ọmọ tí ń ṣẹlẹ̀, mo ní pariwo, ẹ bá ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ó ní tí mo pariwo ní kílódé, mo ní bàbá mi pè mí pé ọ̀rọ̀ wa ti yanjú ni mo bọ̀ lé. Ó ní lọ́ni ẹ̀wọ̀n tẹ̀ fẹsẹ̀ kan, ó sáré gàràgàrà. Mo pa ìyàwó mi, mo pariwo Jésù o, ọ̀rọ̀ ti yanjú. Ẹ sá mo sàdọ̀ fún bàbá mi láti.
Kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí o.
Kẹ́ẹ̀kan sí.
Kábíyèsí o.
Bá kí orí adé ó gbè yín o.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní tọ́ jẹ́.
Àmín.
Dúdú. Welcome back home.
Koiki Media will bring you the work closer to your doorstep. Koiki Media will bring you the work closer to your doorstep. Ààfin bàbá wa Kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn, ibẹ̀ ní àwa ẹ̀ ibi tí bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá fi ẹ̀mí ìmoore hàn fún ohun tí bàbá wa, ọba wa Olúbàdàn ti ìlú Ìbàdàn tí wọ́n ti ṣe oore ńlá bàtàbàtà tí fún ní ààrẹ dẹ̀ gbé tí wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àdúpẹ́, àdúpẹ́. Àdúpẹ́, àdúpẹ́. Koiki Media bring the world closer to your doorstep.
Fóònù síta. Fóònù síta. Gbé fóònù síta. Gbé fóònù.
Mo ti ǹjọ́ mo fẹ́ mú tù.
Bàbá ní kẹ́ switch off. Bàbá ní kẹ́ switch off.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ṣe bí ọ̀dà ọ̀gá rẹ̀ láti máa fi ẹ̀dẹ́kọ̀. Bẹ́ẹ̀ ni, mo gbọ́ ọ̀gá rẹ̀ náà sọ̀rọ̀ láàárọ̀ ìgbà ìfọ̀rọ̀ kò kí n ṣe gbangba náà. Kò sí èrè gbangba náà.
Ẹ má bínú sí wa, èèyàn wa. Bàbá wà ní privacy ni, so I need àti gbé kámẹ́rà kúrò ní ọ̀dọ̀ wọn. A ò need àti máa ṣe fídíò ibi tí bàbá ti ń ṣe private call, so ìdí nìyẹn tá a fi jáde níbẹ̀. Ẹ má bínú sí wa, ẹ máa bá wa máa share. Ní kò pẹ́ kò pẹ́, a máa padà sí ọ̀dọ̀ bàbá wa. Tán bá ti kọ́, tán bá ti make call wọn tán. Ok, wọ́n tẹ̀ tí ní kí gbogbo àwọn media pé ká jáde síta nísìn. So àdúpẹ́, àdúpẹ́. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá sí ọ̀rọ̀ ọmọ sí bàbá ni wọ́n fẹ́ sọ ń sìn. So wọ́n dẹ̀ ti ní pé ká jáde síta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá sí ọmọ. Koiki Media will bring the work closer to your doorstep.
Ààfin bàbá wa náà la ṣe wa. Ẹ máa bá wa máa share, kẹ́ máa like, ẹ máa share, kẹ́ máa like. Ààfin bàbá wa la ṣe wa nítorí pé ok. Ẹni ọ̀dọ̀ bá ẹ bá kọ̀ fáwọn wa àlùwọlé. Mr. Matthew, Mr. Matthew. Bàbá ń sọ̀rọ̀ nípa
Ọ̀gbẹ́ni ò sí ìgbà tó jẹ́ òye tó tó gbọ́ mi. Ó dẹ̀ fún Sunday kọ́ ló fún yàrá. Sunday ò dẹ̀ padà níbẹ̀ mọ́. Tó tó jọ́ kẹjẹ ibẹ̀ ló dúró sí pẹ̀lú Area commander.
Area commander.
Tó wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òkú ọgbọ́n tó ń gbé tó mọ̀ ayé ìyẹn lè ṣẹlẹ̀. Láti ilé ìwé wa lọ sínú ìwádìí. Tó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé
Kábíyèsí. Koiki Media will bring the work closer to doorstep. So wọ́n ti ní kára máa lọ síta bẹ́ẹ̀ yẹn látàrí pé bàbá àti ọmọ fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní tán bá tún sọ̀rọ̀ tán, wọ́n á tún pè wá wọlé padà. So Koiki Media bring the work closer to doorstep. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ kí ọjọ́ ìní kó ṣeé ṣe. Okay, sir. Okay. Koiki Media will bring the work closer to the doorstep.
Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ bá bọ̀. Ó pẹ́ ta ti rà á yòókù dá, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ náà ẹ wá.
1 million wọ́n fún wa. Chief ni mí, ẹ máa sọ pé inú mi dùn. Chief Olúbàdàn lè lọ. No, mi ṣe chief village.
Koiki Media bring the work closer to the doorstep. Ẹ ṣé gan ni. A máa padà wá sí live, a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ ṣé gan ni.
Wọ́n ní ẹni bá fẹ́ kí oore kalẹ́kọ̀ọ́ òun náà kójú ọba ìnáni àwọn ọmọlẹ́kẹ́ náà. Àmín ya Allah. Wọ́n ní lórí bàbá àgbà olóyè Sunday Igboho, wọ́n ní kí gbogbo aká pariwo pé Àmín. Wọ́n ní mẹ́ta láti Àmín, wọ́n ní ká ṣe Àmín lẹ́ẹ̀kan sí i. Pẹ̀lú ìyọ̀ǹda àánú Ọlọ́run tí ń bẹ lára bàbá olóyè Sunday Igboho, ẹ dákun, wọ́n ní tá a bá ti ṣe Àmín lẹ́ẹ̀kan náà, kí kálukú dà ní ẹ̀jẹ̀ yẹ ká sì máa wí kẹ̀kẹ́ mọ́. À ń lọ bí wá sí, wọ́n ní ká ṣe Àmín lẹ́ẹ̀kan náà.
Nǹkan kí ni tẹ́ mú?
Wọ́n ní wò ní dáhùn, wò ní dáhùn. Bàbá ló lè
Bàbá ló lè lọ.
Ọlọ́run jẹ́ àríyé pẹ́. Ànàkùnmọ̀lá. Wọ́n ní ká dákẹ́ jẹ́ fún ọ, wọ́n ní kórìí bàbá. Wọ́n ní ká dákẹ́ jẹ́ fún
Démọ́lá, wá gba fóònù yìí. Wá gba fóònù yìí.
Wọ́n ní ẹlẹ́kùn ẹjẹ́ jòkó. Ẹjọ́ wọlé. Ẹjẹ́ a fi àṣẹ ti dá àwọn olóyè Sunday Igboho àfibẹ̀ wá.
Ẹ jọ̀ọ́. Èmi náà mi mídíà tún.
Wọ́n ti block mic yẹn lẹ́kùn. Speaker yẹn, speaker yẹn. Wọ́n ti block speaker yẹn. Alhamdulillahi. Gbogbo àwọn tó ń bẹ nínú ìjókòó yìí. Bàbá ní a fẹ́ dúpẹ́ fún Ọlọ́run ni. Ó yẹ kí àyè dídá ọpẹ́ fún Ọlọ́run. Ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá. Àyè ìdúpẹ́ níwájú Ọlọ́run ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá. Bàbá mi, bàbá ní ẹ jókòó dáadáa. Èyí tí a torí ẹ̀ jókòó láàyè yìí tó gbé kálukú wa dáàyè yìí náà torí ẹ̀ jókòó níbí.
Lórí oore tí Ọlọ́run ṣe fún gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀.
Lórí oore
tí Ọlọ́run ṣe fún gbogbo àwọn tá à ń jẹ́ ọmọ Yorùbá lápapọ̀.
Lápapọ̀.
Lọ́dọ̀ Olóyè Sunday Igboho.
Lọ́dọ̀ bàbá wa àgbà olóyè wa Sunday Igboho. Ó yẹ ká lè tara bàbá ká lè fún wa láàrin ìṣẹ́jú díẹ̀ ká fi sọ fọ́lọ́run kó ṣe. Authority.
Ẹ jẹ́ kí ìfarabalẹ̀ ó wà díẹ̀ báyìí.
Ẹ dákun, ẹ jẹ́ kí ìfarabalẹ̀ kó wà díẹ̀. Orí live la wà, dákun torí tọ́lọ́, má jẹ́ kí live gbé ẹ tó ti fẹ́.
Wọ́n kọ́ wípé kí lè má ṣẹlẹ̀.
Kò sọ́gbọ́n kí wẹ́lẹ̀ má ṣẹlẹ̀.
Lórí tọ́lọ̀ ṣe fún wa yìí, ọba náà láti tó ṣe wá ní.
Nítorí ìtọ́lọ̀ ṣe fún wa yìí náà, gbogbo wa náà la mọ̀ wípé oore ni.
Oore wa ni.
Wọ́n á ti ń pariwo ọjọ́ tọ́lọ̀ ṣe tó dùn wá rè.
Bá a ti ń pariwo náà, ó níjọ́ tọ́lọ̀ ṣe tó dùn wá rè.
Tó bá dẹ̀ ṣe tó dùn wá ní ta bá pariwo náà.
Ọlọ́run bá wá ṣe tó dùn wá, tó dùn mọ́ wa bó ti ṣe yìí náà tá a bá ń pariwo kò sí èèwọ̀ ńbẹ̀.
Ẹ̀yin náà fi ṣàtú ẹ̀.
Tú ẹ̀ sí ni wọ́n fi ń sọ tú ẹ̀.
Ṣùgbọ́n ìjọ ẹ kàn fún wa ní ìṣẹ́jú mélòó kákan fi dákẹ́ fọ́lọ́run.
Ká jọ ká fún wa ní ìṣẹ́jú mélòó ká fi dúpẹ́ fọ́lọ́run.
Ẹ mọ̀ pé Olúwa ò ní kí á dákẹ́ ìṣẹ́jú 5 nítorí olóyè Sunday Igboho.
Tí Olúwa ọkàn má di wa ká dákẹ́ ìṣẹ́jú 5 lórí bàbá àgbà Sunday Igboho. Ẹ bá wò yẹn náà, ó yẹ ká lè dákẹ́ fọ́lọ́run tí ò ṣe bẹ̀ fún wa.
Tó jẹ́ pé kò sí kankan tá a máa ṣe tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀.
Kò sí tá a ṣe.
Kò sí tá a ṣe tó bá yẹ pé ẹjọ́ bẹ́ẹ̀ lọ́lọ́ bá dá wa.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Olúwa bá ṣe bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe?
Tolúwa bá ṣe bẹ́ẹ̀, kí la ṣe?
Ọ̀rọ̀ méjì ni màá sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́, ẹ̀gbọ́n mi wáyé. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni kò sí mọ́ bí a ṣe ń forú mú wọn ṣùgbọ́n àwọn ọmọ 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 ọmọ.
Bàbá olóyè ní kò sí problem.
Gbogbo nǹkan bá pàdé lójú ọ̀nà nípa fẹ́ ṣe ẹ̀wù tí Olúwa ní kẹ́ gbé wọ̀ yìí wọ̀. Ẹ̀wù tẹ́ gbé wọ̀ yìí, ẹ̀wù ẹni tí ó ń ṣiṣẹ́ fún.